Ga láàárọ̀ yìí pé èmi àti ẹ̀yin jẹ́ ẹlẹ́rìí ohun rere láti rí ọjọ́ kẹfà nínú oṣù kejì ọdún 2024. A ó máa kà láti inú ìhìnrere tí a ti ọwọ́ Jòhánù kọ orí 5 pẹ̀lú láti ẹsẹ̀ 31. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ẹlẹ́dàá wa, àwa tún dúpẹ́ lónìí pé ẹ kà wá kún àwọn alààyè tí ó yìn yín lógo. A dúpẹ́ fún ìtọ́jú àti ààbò yín. Bàbá, bí a ti lọ nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run ẹ mí sí wa.
Àmín.
Ẹ fi òye ọ̀rọ̀ yín, ẹ fi yé wa.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín. Bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òtítọ́. Ẹlòmíràn ni ẹni tí ń jẹ́rìí mi, èmi sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí mi tí ó jẹ́. Ẹ̀yin ti ránṣẹ́ lọ sọ́dọ̀ Jòhánù, òun sì ti jẹ́rìí sí òtítọ́. Ṣùgbọ́n èmi kò gba ẹ̀rí lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n nǹkan wọ̀nyí ni èmi ń sọ, kí ẹ̀yin kí ó lè là. Òun ni fìtílà tí ó ń jó, tí ó sì ń tàn mọ́lẹ̀. Ẹ̀yin sì fẹ́ fún sáà kan láti máa yọ̀ nínú ìmọ́lẹ̀ rẹ̀. Ṣùgbọ́n èmi ní ẹ̀rí tí ó pọ̀ jù ti Jòhánù lọ, nítorí iṣẹ́ tí Bàbá ti fi fún mi láti ṣe parí, iṣẹ́ náà pàápàá tí èmi ń ṣe ní ń jẹ́rìí mi pé Bàbá ni ó rán mi. Àti Bàbá tí ó rán mi ti jẹ́rìí mi. Ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ nígbà kan rí, bẹ́ẹ̀ ni ẹ kò rí àwọ̀ rẹ̀. Ẹ kò sì ní ọ̀rọ̀ rẹ̀ láti máa gbé inú yín, nítorí ẹni tí ó rán òun ni ẹ̀yin kò gbàgbọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Jíjẹ́rìí fún Jésù. Jíjẹ́rìí fún Jésù. Nínú òfin àtọwọ́dọ́wọ́ àwọn Júù, ẹnikẹ́ni kò lè jẹ́rìí nípa ara rẹ̀. Ẹni méjì tàbí mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ ní láti jẹ́rìí nípa ẹni náà. Jésù ṣàfihàn ìdánilójú mẹ́ta láti jẹ́rìí nípa ẹni tí ó ń ṣe àti ohun tí ó sọ pé òun jẹ́. Jòhánù onítẹ̀bọmi jẹ́rìí nípa rẹ̀. Àwọn ènìyàn fi ojú wọn rí àwọn iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì tí ó ṣe. Ìkẹta, Bàbá jẹ́rìí nípa Jésù Kristi. Àìnígbàgbọ́ àwọn Júù nípa Jésù jẹ́ àmì ìdánilójú pé wọ́n ṣe aláìní ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wọn. Ìjẹ́rìí ẹni méjì tàbí mẹ́ta tó láti fi ìdí òtítọ́ múlẹ̀. Àwọn ẹ̀rí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́ka sí Jésù níbi tí a kà yìí pé a ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ǹjẹ́ ìwọ ní ẹ̀rí nípa Jésù bí? Ará, ohun tá à ń sọ ni pé jíjẹ́rìí fún Jésù, kí a sọ nípa Kristi fún ayé, kí a jẹ́ kí àwọn ènìyàn mọ̀ nípa ohun tí Jésù jẹ́. Ẹ̀rí níbí yìí, Jòhánù onítẹ̀bọmi ó jẹ́rìí nípa Jésù pé wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Àwọn ènìyàn fi ojú àwọn rí ní Kánà àti Gálílì nígbà tí ó sọ omi di ọtí wáìnì, nígbà tí ó jí òkú Lásárù dìde, nígbà tí ó jí òkú ọmọbìnrin opó Jáírù náà dìde, àti pé ní ìrìbọmi Jésù ọ̀run ṣí, bàbá sì jẹ́rìí pé èyí ni àyànfẹ́ ọmọ mi nítòótọ́, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Ará, ohun tá à ń sọ ni pé bí ẹ̀rí mẹ́ta bá wà gbáǹkọ́gbì nípa Jésù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kí ni ìdí tí ó mú èmi àti ìwọ má gbà á bí ọmọ Ọlọ́run? Kí ni ìdí tó sọ pé a ò lè jáde síta káwa náà sọ fún àwọn ènìyàn pé ọmọ Ọlọ́run ni Jésù ń ṣe? Irú ẹ̀rí wo ni Jésù jẹ́ sí ọ? Irú ẹ̀rí wo ló ń jẹ́ sí Jésù? Lónìí, ó yẹ ká mọ irú ẹ̀rí táwọn máa jẹ́ nípa Jésù.
Ẹ ṣé, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Jíjẹ́rìí Jésù Kristi ó ní í ṣe nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú Kristi. Tí àwa tá a bá fẹ́ jẹ́rìí Jésù, tá a bá tí ì rí ipa rere kankan nínú ayé wa, ó lè ṣòro láti jẹ́rìí. Ìdí tí ẹlòmíì ò sì tí ì fi lè jẹ́rìí ni wípé òun fúnra ara rẹ̀ gan kò fara rẹ̀ lẹ̀ fún ẹ̀rí. Jésù ṣetán láti bá ayé wa pàdé ká lè jẹ́ ajẹ́rìí fún un. Ó ṣetán láti nu omijé wa nù. Ó ṣetán láti ṣe ohun àrà kan nínú ayé wa. Ó ṣetán láti bẹ̀ wá wò, ṣùgbọ́n a fara wa sílẹ̀. A kọ̀ láti gbọ́ ìtọ́ni kí ẹ̀rí Kó lè ṣẹlẹ̀ nínú ayé wa, káwa náà lè sọ fún ẹlòmíràn wípé Jésù ló dá mi lóhùn, Jésù ló ṣe báyìí, Jésù ló ṣe báyìí, Jésù ló ṣe báyìí. Arábìnrin yìí tí Jésù bá pàdé ní etí odò níjọ́ kìíní, ó sọ gbogbo ohun tó ti ṣẹlẹ̀ fún arákùnrin yìí.
Arábìnrin Samaria.
Farabalẹ̀ láti jẹ́ kí Jésù kó bá òun sọ̀rọ̀. Ìgbà tó farabalẹ̀ tán, Jésù rí wípé ó ṣetán láti jẹ́ ajẹ́rìí, ó sì sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ sínú ìgbésí ayé rẹ̀. Lẹ́yìn yìí, arábìnrin yìí wọnú ìgboro lọ, ó sì lọ jẹ́rìí fún gbogbo ìlú, odidi ìlú ló sì gbàlà. Ará nínú Olúwa, Jésù ń retí ìwọ náà láti jẹ́ ajẹ́rìí fún òun.
Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, ǹjẹ́ o mọ̀ pé àkókò ní láti wàásù Jésù fún aráyé, láti jẹ́rìí ìgbàlà Jésù, láti jẹ́rìí ẹ̀bùn oore ọ̀fẹ́ tí a ti pàṣẹ Kristi wá fún olúkúlùkù ènìyàn? Sọ fún ọ̀rẹ́ rẹ, sọ fún aládùúgbò, ẹni tó mọ̀ pé ó jẹ́ ọ̀tá rẹ, tiẹ̀ sọ nípa Jésù fún. Wàásù ìrere Kristi fún àwọn ènìyàn lónìí, wọn ó sì di ẹni ìgbàlà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, a bẹ̀ ọ́ kí o fi ẹ̀mí rẹ kúnnú wa, kí o fi agbára rẹ wọ̀ wá, kí a lè ní ìgboyà láti wàásù rẹ àti láti jẹ́rìí rẹ fún ìran yìí, torí Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà fún ọ lórúkọ Kristi.